Mo wọnú ilé mi ìróúnjẹ tèmi, kò sóúnjẹ kankan mọ́nú pot.
Eléyìí tó gbé dání nǹkan kò ṣe oúnjẹ.
Kò ń ṣe ẹ̀wà tájẹkù lánàá lélẹ̀.
Ẹ̀ ń gbà tó jẹ́ wà tá a jẹ kù lánàá kan.
Ẹ náà lẹ máa jẹ.
Gbogbo wa ń jẹ ráìsì. Kí ló dé ó bá jẹ́ pé kò kárí? Ẹ pín kéékèèké, ẹ sì bu ẹ̀wà sórí ẹ̀ fún gbogbo.
Oúnjẹ yẹn bẹ́ẹ̀ dádì mi.
Bẹ́ẹ̀ ṣe máa ń bàyàn jẹ náà nìyẹn. Ṣé oúnjẹ tó wà rẹ̀ ṣe ní ṣé ká lọ dànù ni?
Ẹ jẹ́ kí mẹ́ràn
Ẹ kí ló dé tó ń disturb wọn?
Ẹ ṣé wà ní ihun tó ń.
No, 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 stop, ẹ stop, ẹ má jẹ́ bínú sí i. Ẹ gbà, ẹ má jẹ́ bínú sí i.
Gbé fún.
Má bínú sí yín o.
Gbèrọ gbẹgbẹ.
Ẹ lọ jẹun.
Dúró tí wo lélẹ̀?
Ṣé wàá fẹ́ jẹ ni?
Ọyá àwọn náà gbẹ̀ wá.
Ṣé orí tó bá jẹ oúnjẹ yẹn, ikú ẹ̀ ló máa pa ẹ́. Tó bá pẹ́ kó tó gbé kó tó gbẹ́lẹ̀.
Kò sí kankan tó bá Kí ló ń ṣe báyìí fún náà?
Níwọ lọ jẹ́. Kó mọ̀ pé kú tó máa pa ẹ́
Ọyá gba tọ̀dọ̀ mi. Èmi lèmi lélẹ́yìn.
Oníranù.
Sórí sórí.
Ẹ̀wà tá a jẹ kù lánàá yẹn kò tó. Wọ́n pàdánù má họra.
Àwọn alágbàkó yìí náà wọ́n máa lọ́kọ̀.
Jẹ́ mi ò ń ṣàgbàkó.
Wọ́n ti kò ti sọ ní pé.
Mọ́mọ́ jẹ́ káta sápọ̀ mọ́ lọ́mọ lórí.
Wàláhì irọ́ ni.
Ṣó fẹ́ pọmọ